Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ ìyá wa, ẹ káalẹ́ mà, ẹ má dàkọ yín o, ẹ má sọ bí ẹ ti wá. Ẹ káàbọ̀ sórí ètò alábàárò mi o. Kí ló gbé yín débi?
Tó gbé mi dé ìgbà ni ogun alẹ́nimọ́dẹ́yìn.
Kí ló gbé yín débi?
Ogun alẹ́nimọ́dẹ́yìn.
Ogun alẹ́nimọ́dẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni sà.
Wow, ogun alẹ́nimọ́dẹ̀yìn, bó ló ṣe jẹ́?
Ogun ọkọ ọ̀run náà fi ń dààmú ayé mi láti bí ọdún 27 years. N ò jẹ́ ń lọ́kọ, n ò jẹ́ ń bímọ.
Ló ń gbọ́ yín.
Ó tí n bá ti sùn báyìí, wọ́n á kàn pín mi mọ́ ìlójú àlá. Mi ní lè gbápá, mi ní lè gbẹ́sẹ̀ tó ẹsẹ̀ yẹn pé téèyàn ò bá wà pẹ̀lú mi kó jí mi, mi ò ní lè.
Today is a worst experience I've ever experienced. I was lied upon twice. I felt like hanging myself and end it all. Tó bá yẹ pé òun wò bí mo ṣe ń ka message ẹ̀, who told you you have ended it when you hang yourself? Who told you? It is just a starting point to another adversity that you will never pray to experience. My dear brothers and sisters, don't ever think of end it, because you cannot end it. It's only God that can end it when the time comes. Take it or leave it. Ó sì máa sọ fún mi pé ó para rẹ̀, ó wà end ẹ̀. Ta ló sọ fún ọ pé ó end ẹ̀ tó bá para rẹ̀? Starting point ni ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀ ní. Ó lè para rẹ̀. Ta ló sọ fún ọ pé ó kú tó bá para rẹ̀? Ó kú tó bá para rẹ̀. Transition ni, transition láti inú ayé kan bọ́nú ayé míì ni. Ìwà ìnílàákàyè ní kéèyàn ó ròpin láyé kó lóun ó pokùnso. Ìwà ìnílàákàyè ní kéèyàn rò wípé tóun bá ti kú, ó ti dópin. Ah, ṣé torí orin Ajílẹ̀yẹ, ẹni tí kú nísìmí, ẹni tí kú nísìmí, ẹni tí kú nísìmí, tá a sọ fún ọ pé ẹni tó kú nísìmí? Gbogbo àwọn ọ̀rọ̀ tá a kàn máa ń sọ, má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Sórí pé o ṣe ronú pé ó end ẹ̀yẹn gan, o sì ti ń sẹ̀mí. Kí ló ti ọ́ tí ò sẹ́nìkan rí? Tí wọ́n bá parọ́ mọ́ láì jalè, tí wọ́n lọ jalè, ìjẹ́ wọ́n mú ọ lẹ́wọ̀n kọ́ lọ kó o dé. Oríyọmí sẹ̀dẹ̀ ń jò ní ìnífa. Ṣé mo pààyàn rí ni? Ǹdẹ́ dádì ẹ̀ pa. Dé, má ronú bẹ́ẹ̀ mọ́ o, má ronú bẹ́ẹ̀ mọ́, ó dùn mí o. Ó sì wá end ẹ̀. Ó sì àrònú ó sì àpòkùnso. Má pokùnso, má pokùnso, má pokùnso, má pokùnso. Bọ́bọ́ bá láǹfààní tó lè rí wa, rí wa kájọ sọ̀rọ̀. Tó bá rí wa kájọ sọ̀rọ̀, màá jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan nìkan là á mọ́ sóògùn sí kó tó lọ. Àwọn míì ò jẹ mọ́ ògùn, àwọn míì jẹ mọ́ ìṣọ́ra, àwọn míì jẹ mọ́ ìfura, àwọn míì ó jẹ mọ́ kéèyàn dá ara rẹ̀ mọ̀, ó jẹ mọ́ kéèyàn dá ara rẹ̀ mọ̀. Àwọn míì jẹ mọ́ kéèyàn súnmọ́ Ọlọ́run sí i, àwọn míì jẹ mọ́ kéèyàn lọ tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ sẹ́yìn, àwọn míì jọ mọ́ kéèyàn purify heart ẹ̀, àwọn míì sì jọ mọ́ kó dáríjì àwọn kan tí wọ́n ti kọsẹ̀ lára àwọ̀ náà kí wọ́n náà ò lè rọ́nà lọ. Tó bá yẹ pé mo láǹfààní àti rí ẹ kájọ sọ̀rọ̀, rí mi kájọ sọ̀rọ̀. Kínní kan ṣẹlẹ̀ lójú wá ń tì ọ́, orin bú orin rẹ̀ ọ̀kọjá oṣù 3 o. Calm down, má yọra rẹ lẹ́nu, má para rẹ o, má ṣera rẹ léṣe o, torí pé ìwọ kọ́ ló ní ẹ̀mí rẹ. Nítorí fẹ́ bàjẹ́ yẹn kì í ṣiṣẹ́ ọwọ́ rẹ náà. Ó jẹ́ bíi pangolo tó tùjọ àbí ṣé ó jẹ́ bí ọsàn tó ọlọ́lọ́ fẹ́ fàtu ẹ̀mí tó ọmọ bó ṣe débẹ̀, tó yẹ pé Ọlọ́run ló ní ẹ̀mí rẹ̀. Property rẹ kọ́, kì í ṣe property bàbá rẹ̀.
Afúnṣọ́ lásán lọ jẹ́, o ò sì tó sọ gan. Your body is just there to I mean, to transport ẹ̀mí yẹn both left and right. Ọkàn ọkàn ń gbé e kí ni, torí tẹni tó lẹ̀mí bá fẹ́ lẹ̀mí, yóò fa ẹ̀mí yẹn yọ, yóò sì ju òkùtù òkùtù lẹ̀ fún àwọn ẹ̀dá. Àwa èèyàn, àwa láàlọ́ bo òkùtù yẹn mọ́lẹ̀. Ẹ̀mí tó jẹ́ tọlọ́run yóò fa nǹkan ẹ̀ yọ ni, kò sẹ́ni tí ò rí ń gbọ́ bá fàyọ. Ó fẹ́ ba dúkìá ó dúkìá jẹ́, sínú onú dúkìá ó dùn sí? Ó fẹ́ ba property ó property jẹ́, ṣé o ní property ó sì fojú rẹ̀ wọ̀ ọ́? Ìwọ náà bó ṣe mọ yẹn, nǹkan tó rí kó o ní kó jẹ́ dúkìá tó cherish, bó ti wulẹ̀ kó kéré tó, kéèyàn kan wá máa bọ̀ láti ibì kan kó fẹ́ bàjẹ́, sínú ẹ̀ ó dùn sẹ́ni ẹ? Ìwọ kọ́ ló ní ẹ̀mí rẹ o, Ọlọ́run ló ní ẹ̀mí rẹ o. Má ronú bẹ́ẹ̀ yẹn mọ́. Tàbárẹ̀ tó ń gbọ́ mi lálẹ́ yìí tó ń ronú pé òun ọ̀pára òun, òun ọ̀ end ẹ̀, you cannot end anything. Ìgbà tó o bá rò pé o end ẹ̀, ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ọlọ́run ò ní fi wá sí agbede méjì ayé àtọ̀run o, torí mọ́ gbé ayé mọ́ gbé ọ̀run, apá Ọlọ́run nìkan ńlọ́ka. Ẹ̀kú kalẹ̀. Ìyá wa, ogun kí lẹ ní lẹ́yìn ká?
Ogun ọkọ ọ̀run.
At what age? Mummy, ẹ tẹ́ ní ọdún mélòó?
Bí 49 years báyìí.
Ẹ jà ẹ ṣe à 49, ẹ ṣe à 49, 60 kí ni yín?
49 years ní mí, ogun ló jẹ́ ń darúgbó ọ̀sán gan báyìí.
Bó lẹ ṣe dọ́jú orí yín mọ̀?
Mo yọ ọdún tán bí mi.
90 kíni?
Bí ní bí 90.
60.
No, 1970 ni.
70 kíni?
74.
1974 kè abẹ́ ẹ̀ gẹ́ẹ̀tì ẹ̀ ni wọ́n sì á bí yín 74.
Ogun ló jẹ́ ń di báyìí.
Ogun ló jẹ́ ẹ darúgbó.
Bẹ́ẹ̀ ni, ẹ bá ti fóònù fọ́tò mi bẹ lórí fóònù. Ogun ni.
Ogun ni.
Bẹ́ẹ̀ ni sà, wọ́n fẹ́ bá yé mi jẹ́ ni.
Ah, bó o lẹ ṣe mọ̀ pé wà nínú ogun ọkọ ọ̀run?
Ọmọ tí n bá sùn báyìí, wọ́n á pìnì mí mọ́lẹ̀. Mo máa ń rọ́kùnrin lójú àlá, ìgbà mi á bá mi sùn. Mo dẹ̀ ti kiri kiri káàkiri, bí mo ṣe ń kiri káàkiri, nǹkan tó bá ní kí n lò, màá tún fi lálàá lójú àlá yẹn náà. Màá tún bí wọ́n ṣe ní kí n lò, màá tún fi lálàá. Mo ṣe fi ń lálàá yẹn bẹ́ẹ̀ ló máa le sí i. Màá máa róríṣiríṣiríṣiríṣiríṣi. Ìgbà míì wọ́n á yìn mí ìbọn lójú oorun. Oríṣiríṣiríṣi mo rí lójú àlá.
Ọmọ mélòó lẹ ti bí?
Mi ò bímọ, mi ò ní nǹkan kan.
Ẹ bímọ?
Bẹ́ẹ̀ ni sà.
Sẹ́ẹ̀sì ilé ọkọ ni?
Mi ì rọ́kọ fẹ́. Eléyìí tí mo fẹ́, ó ti sá lọ. Nígbà tí ìgbà tó kọnu sí mi kóun fẹ́ fẹ́ mi, ó ti níyàwó ńlé. Ìgbà tó dẹ̀ kọnu sí mi kóun fẹ́ fẹ́ mi, àsìkò tó lòun fẹ́ fẹ́ mi náà, ọmọ méjì tó bí náà ló bí, wọn ò jẹ́ kó rí mi bímọ, òun ti sá lọ.
Ẹ̀yin èèyàn mi lórí TikTok, ẹ jọ̀ọ́, ẹ má lo crying emoji kí wọ́n má bàa block wa. Ẹ ṣé. Ọkùnrin yẹn ti sá lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ mélòó lẹ bí rí?
Mi ì bímọ ọkàn.
Ẹ kúnlẹ̀ bímọ rí?
Bẹ́ẹ̀ ni. Eléyìí tí ìgbà tí mi ò dẹ̀ rọ́kùnrin pè mí, tó yẹ pé gbogbo ẹ̀rí bó ṣe rí gbà yẹn, ìgbà tí mo ṣe parí nǹkan àlejò mi, màá sá mọ́ kiri káàkiri street bóyá màá rí yàn pè mí kó sì ẹ̀ bá mi sùn kí n sì ẹ̀rọ mọ́, kí n sì ẹ̀ bímọ. Mo dẹ̀ arẹ́ nìkan tọ́lọ́run dẹ̀ bá mi ṣe, tó dẹ̀ bá mi, ìgbà tó dẹ̀ máa bá mi sùn tí mo dẹ̀ máa lóyún, wọ́n tún gbà lọ lójú àlá, wọ́n tún gbà lọ, wọ́n tún gbà lọ lójú àlá.
Ẹ ìgbà tí wọ́n gbà lọ lójú àlá, kí wọ́n wá ṣẹlẹ̀ lójú ayé?
Mi ò rí mọ́ ni, wọ́n kàn gbà bí mo ṣe sùn báyìí, mo kàn rí ìyá wọn, ìyá méjì, wọ́n àwọn méjì jókòó níbi ògbèrí mi, àwọn méjì jókòó níbi gìgísẹ̀ mi. Wọ́n wá ní, ìwọ, báwo ló ṣe ṣe tó fi lóyún? Ọ̀nà wo ló gbé gbà? Ọ̀nà bí wọ́n ṣe sá pẹ́lẹ̀ mẹ́ta báyìí, ọmọ yẹn kàn jáde, ó kàn jáde lójú àlá yẹn ni. Àgbáyé náà mo ti ń kiri káàkiri, mi ò rí solution. Torí ẹ̀ ló jẹ́ kí n wá pé kẹjọ káwọn Nàìjíríà gbà.
Ṣe é ṣú ọ̀pẹ ti lóyún lójú ayé ńgbà yẹn?
Mo sure pé mo lóyún.
Sóyún yẹn wá bàjẹ́ ní Àbújá?
Ohun tó ṣẹlẹ̀ ni pé ìgbà tó ṣẹlẹ̀ yẹn, mo miss period mi ńgbà yẹn. Tèmi gan ti mọ̀ pé mo ti lóyún. Ìgbà tí mo wá sùn, tí mo sùn ni mo kàn rí pé wọ́n gba ọmọ yẹn lójú àlá. Bí ọmọ yẹn ti jáde báyìí, mo sì ń pariwo, ẹ dákun, ẹ jẹ́ kémi náà rọ́ ọmọ ránṣẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kémi náà ṣe, kémi kí n ṣe mọ rí yẹn bá sọ̀rọ̀. Bí ọmọ yẹn ṣe pòórá tí mi ò rí, tí mi ò rọ́ ọmọ yẹn mọ́ nìyẹn. Àgbáyé náà mo ti ń torí òkè lọ sórí òkè tí mò ń lọ káàkiri. Mi ò rí solution kankan. Ní ètò ṣe wá ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mélòó yìí, tí ìgbà tó ti sú mi, tí mo ti kiri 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 tó ti sú mi, kò síbi tí mi ti dé. Mo ti dé Kotonu, ti dé Benue, gbogbo ẹ̀ ni mo ti dé. So àbúrò mi kan wá bá mi ṣayẹ àjò kan ránṣẹ́. Ó dẹ̀, torí mi ò rórun sùn. Tí n bá ti sùn báyìí, wọ́n máa sí ẹ̀mí mi ni. Wọ́n á sí ẹ̀mí mọ́ mi nímú, mi ò ní lè mí.
Mi ò ní lè sọ̀rọ̀. Kàtà tí ò ṣe mí kí n tó sùn tẹ́lẹ̀, kàtà yẹn kàn déédéé ṣe mí, wá kàn déédéé mú mi, mi ní lè mí, mi ní sọ̀rọ̀. Ìgbà tí mo wá pè wọ́n pé ó ti sú mi, pé kọ́mọ lọ gbọ́ pé mo kú láìpẹ́ yìí o, bó tó ṣe ń ṣe mí sìn kò tún yé mi o. So àbúrò mi sábà mi gbé àwọn àjò kan ránṣẹ́, wọ́n tó gbé, mo dẹ̀ ń lò. Bí mo ṣe ń lò báyìí, mo ṣe rí pé mo tún sùn. Bí ìgbà tí màá sùn, mo kàn rí pé ẹni yẹn kàn gbé face àǹtí mi, sister mi wò, ó kàn sùn lé mi ni, ó dẹ̀ pòórá mọ́ mi lára. Àti ìgbà yẹn báyìí ni mo ti ń rù. Ó dà pé wọ́n wá dà pé wọ́n ń fa ẹ̀mí mi, bí wàá pé wọ́n ń fà á. Ẹ̀mí mi ọkàn ṣe kì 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 kì. Mi mọ nǹkan tí mo ṣe.
Ọmọ ìlú wo ni?
Ọ̀yọ́, Ìlọ́ra ni sà.
Ìyá yín kọ́?
Ìyá mi wà láàyè.
Bàbá yín kọ́?
Bàbá mi ti kú.
Ṣé màmá yín máa tó ń ṣe yìí?
Ìgbà tí àwọn náà sọ pé wọ́n wà bẹ́ẹ̀.
Wàláì, bí mo ṣe wà yìí, tí màmá mi bá ṣe mí, ah, tí bá ti pé màmá mi ti, tí màmá mi bá ṣe mí, ìní sáré kí kankan ní jókòó, àjọ máa ṣe fàájì ni nǹkan bí wọ́n lè rí kí ni ẹ fẹ́ máa ṣe, ṣé kí n sábà pẹ̀lú yín náà ni ẹ jẹ́ àjọ máa wà. Because ìyìn mọ́ mo ṣe fẹ́ tú. Kúrò tí irú yín ẹ dìde Ìjẹ̀bú, because gbogbo ọ̀dà mi ò mọ tí èmi fẹ́ ẹ dìde, ẹ má jẹ́ n sọ̀rọ̀. Ọmọ ìlọ́ra ní ìlà mélòó lẹ́kọ̀ọ́? Ẹ má bínú. Màmá yín ti dàgbà o, màmá yín ti dàgbà.
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n tó bí ọdún mélòó?
Wọ́n bá tí lè ní 80, wọ́n tó 80.
Wọ́n ti tó 80. Àwọn ẹ̀gbọ́n yín kọ́?
Àwọn ẹ̀gbọ́n mi náà wọ́n wà.
Bó wọ́n ṣe wà?
Ah, àwọn ẹ̀gbọ́n mi náà, gbogbo wọn náà, ẹ̀kọ́ ògbé kan náà ni, bọ̀dí tí wọ́n kàn fi sí ju tèmi ni pé àwọn ti bí Àwọn bímọ, àwọn dé, wọ́n dé ẹni tó wà.
Àwọn bímọ. Kí ni màmá yín ṣe lórí tó ṣe yín?
Ah, nǹkan tó kàn ṣe ṣẹlẹ̀ ni pé mi ṣe mọ̀ pé àwọn ní tẹ́lẹ̀ torí ọmọ Ọmọ inú èmi fún ara mi ni mò ń sọ.
Èyí sọ pé àwọn ni o.
Fún ara mi ó, bí mo ṣe ń kiri káàkiri, wọn sọ ara mi náà ń pè é, gbogbo aṣọ mi wọ́n ti fi jóná tán, pé bí wọ́n bá ti débì kan wá láwọn aṣọ wọn á fi jóná pé mi ní wọlé lọ nǹkan nǹkan bẹ́yẹn ṣá. So ìgbà tí kinní wa mú mi mọ́lẹ̀ lójú àlàjọ kan ni wọ́n kan wá pè mí pé kí nǹkan tó ń ṣe mí, pé kò ṣe nǹkan kékeré, pé kí ló ṣẹlẹ̀. Mo lè mi náà mọ̀ pé ó ti sú mi, pé kò síbi tí mi tí ì dé. So ó ní máa yẹn wá júwe ibì kan fún mi. Ìgbà tó júwe fún mi, mo wá lọ síbẹ̀. Ìgbà tí mo lọ, bí àáfà yẹn ṣe rí mi báyìí, ó béèrè pé daddy mi ńkọ́? Mo ní wọ́n wà. Ó ní mummy mi ńkọ́? Mummy mi náà wà.
Ẹ má sunkún mọ́.
Mo ní mummy mi náà wà. Ó wá ní pé tó ṣẹlẹ̀ ní pé ó wá fún mi ní tírà kan, wá ní kí n lọ fi, wá ní tí n bá ti dé pé kí n lọ fi tírà yẹn sùn. So mo ti lọ fi tírà yẹn sùn nìyẹn. Ìgbà tí mo fi sùn, ó wá lé mi fún ara mi ní máa fojú rí nǹkan tó mo dẹ̀ ti kiri kiri káàkiri tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń gbà yẹn tí mi mọ̀ pé àwọn ni. Ó wá lé mi fúnra mi ní máa fojú rí. So bí mo ṣe wá sùn ní alẹ́ ẹjọ́ yẹn, mi ò rí wọn. Ìgbà tó wá di láàárọ̀, mo wá tó tóorun yẹn sùn. Ìgbà tóorun yẹn tún ń kùn mí. So bí mo ṣe rí wọn nìyẹn. Àwọn jókòó láàrin, ọkùnrin kan jókòó báyìí, èmi jókòó báyìí. Ọkùnrin náà sọ pé, "Ẹ̀ẹ́dẹ̀ tú okùn lọ́rùn ọmọbìnrin yìí, ẹ jẹ́ kó fọ́kọ kó náà kó nǹkan téèyàn gbé sí láyé kó náà ṣe." Wọ́n ní láéláéláéláé kò jọ́ o, pé bó ṣe máa wà nìyẹn, bó ṣe máa wà nìyẹn, àwọn ò lè tú lókun ìyẹn, àwọn ò lè tú kùn lọ́rùn ẹ̀. Ìyẹn sáà ń bẹ̀ wọ́n, wọ́n ní láéláé kò jọ́. So mo yẹ tají nìyẹn. Ìgbà tí máa tají báyìí, mo ṣe rólóńgìrì dúdú tó dúdú tó ranjú. So mo wá pe ẹni yẹn, mo wá ní tí mo rí, nítorí ó ní kí n padà ṣàlàyé fóun. Mo wá ní nǹkan tí mo rí, tí mo rí leléyìí. Ó wá ní nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. So ó dẹ̀ ló mọ bá mi ṣe àwọn nǹkan kan àkọ́dìbò sọ fún mi.
Kí ló fẹ́ ṣe?
So ìgbà tó yá ló wá ní ọmọ òun kéré, gbogbo àwọn tí mò ń lọ náà wá lọ́wọ́ àwọn kéré.
Kí ló fẹ́ ṣe?
Àwọn sẹ́ bẹ̀rẹ̀ ayé ni. Kànjọ Nàìjíríà kànjọ kan gbà mí kí mọ̀ kú báyìí, kí mọ̀ kú gífà, nǹkan mọ̀ wáyé lásán.
Ẹ ṣe wà yìí. N tí ṣe yín pọ̀ ju tẹ́ ẹ mọ̀ lọ o, ṣùgbọ́n àní dẹ́rù báyìí. Ìjẹ̀bú.
Yes, sir.
Ẹ mọ̀ lọ.
Ẹ tẹ̀lé. Ẹ ń bọ̀ wá dúpẹ́ lágbára Ọlọ́run. Ẹ sáà tẹ̀lé ìkìlọ̀.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.